Bá mi sin kankan báyìí. Ẹ mean anything.
Ṣé èmi náà?
Hello, hello, hello.
Assalamu alaikum. Naam. Alaikum salam.
Wọ́n sì ń ta àwọn kan ní wọ́n wọlé wọn ní. Wọlé. Wọlé dáadáa. Ó lè má gbé gbogbo ẹ̀ ní ọ̀dọ́ tán. Kí ẹ mọ̀ abẹ. Ṣé ká
Ọ̀rọ̀ wọn náà ní sísọ.
Tó bá rí nǹkan tó ń sọ̀rọ̀ tí ò bá wà òkè, ọ̀gbọ́n wọlé máìkì. Ó ti tàn lọ́hùn. Ó ti gbé kúkò lè ṣe fún. Nine kìíní kan.
A yi sallah gidan sarki don jama'a ko? Yau yau ɗin bayan sallar la'asar ma za a yi. Wannan shine wasiyar.
Umaru.
Sallallahu alaihi wasallam. Bàbá ìmáàmù àgbà náà kọ́ bá kẹ́ wọn. Ọlọ́run jáde kí á mọ̀ dáa fún wọn. Èyí tí ó kan àwa tí wọ́n sì ní ká wí fún wa kí gbogbo jẹ̀mọ́ gbọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, bàbá ti kálá sáàlì tán. Iná láàkírun sí wọn dáa ní ilé ọba Ìlọrin ní palace, ibẹ̀ láti kírun sí wọn dáa. Òní náà gbogbo oníkálukú láti sìn ká máa lọ ilé ọba. Ibẹ̀ náà wọ́n ó gbé wọn wá, ibẹ̀ náà láti ti kírun pẹ̀lú ògo Ọlọ́run lẹ́yìn àtúnlẹ̀yìn.
Inshallah al-Karim, gbogbo àwa tí à ń wò wá tí a wà ní ìlú Ìlọrin àti gbogbo ohun tí ń jẹ́ agbègbè Ìlọrin, wọ́n ní ẹ̀yìn ashri léni òun náà ni ìrun janasa yóò wáyé níwájú ilé bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin. Kí Ọlọ́run jẹ́ kárí bàbá ọlọ́lá wa ọba ìlú Ìlọrin pẹ́, ó sì kẹ́ bàbá wa Chief Imam of Ìlọrin, Sheikh Muhammad al-Bashir bọ́nà sọ́ọ̀lẹ̀. Ọlọ́run mọ́sàbá yá fi wọn. La ilaha illallah ala Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Inshallah, láìpẹ́ yìí a jáde kúrò ní orí live. Tó bá di àsìkò náà tí a kírun, ẹ jẹ́ ká tún pàdé níbẹ̀. Gbogbo àwa tí a sí nítòsí, bàbá tí ń kírun, káwa náà máa fi ẹ̀mí ká máa fi ṣàdúrà fún wọn. Allahumma ikfir lahu warhamhu. Àti àwọn bàbá ìmáàmù àgbà nílùú Ìlọrin tí wọ́n sípò padà àti gbogbo àwọn òkú ẹnìkọ̀ọ̀kan wa náà, Ọlọ́run kó bá wa yááfì wọn. La ilaha illallah. Bá wa àlífà àgbà fún Sàkámà, fún Òkè Àlùkò àti gbogbo agbègbè rẹ̀, Sheikh Murtada Muhammad Al-Awwal, tí wọ́n jẹ́ àlífà fún ilé kéwú tí bàbá ìmáàmù àgbà ti kéwú. Gbogbo èèyàn ń kí wọn kú ara fẹ́ra kù. Kí Ọlọ́run jọ̀ọ́ jàre kó bá wa dẹ̀mí bàbá khalifa sí, kó sì kẹ́ bàbá ìmáàmù àgbà. Gbogbo àwa tí ó kù náà táwọn wò wá àti gbogbo àwa tí a wá kẹ́dùn, kọ́lọ́run ó dákun kó gun gbogbo alẹ́ mi. La ilaha illallah ala Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. So a máa fi eléyìí dágbére fúnra wa fún dédé àsìkò yìí náà. Inshallah, a pàdé lẹ́yìn ashri tàbá kírun alásàrì tán. Ọlọ́run jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ dáadáa. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.